Dangote àti àjọ NNPC ti bẹ̀rẹ̀ sí ní gbéná wojú ara wọn báyìí o. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigerian National Petroleum Company Limited, NNPCL, ti ní kò sí àrídájú pé àdínkù yóò bá owó epo bẹntiró nígbà tí àwọn bá ti bẹ̀rẹ̀ sí ní gbé epo láti ilé ìfọpo Dangote. Ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ní NNPCL ní àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gba epo láti iléeṣẹ́ Dangote náà. Agbẹnusọ NNPCL Olúfẹ́mi Ṣónẹ́yẹ nínú àtẹ̀jáde kan tó fi léde ní àjọ àgbáyé ló máa ń ṣètò atọ́nà iye tí àwọn iléeṣẹ́ tó ń fọ epo máa ta ọjà wọn, tó fi mọ́ iléeṣẹ́ epo Dangote náà. Ó ní kò sí àrídájú pé àdínkù máa bá owó epo bẹntiró nígbà tí àwọn bá ti bẹ̀rẹ̀ sí ní gbé epo láti ọ̀dọ̀ Dangote. Ọ̀rọ̀ tí Ṣónẹ́yẹ yìí sọ ló ń wáyé lẹ́yìn tí àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní sọ lórí ayélujára pé ó ṣeé ṣe kí owó epo wálẹ̀ nígbà tí NNPC bá ti bẹ̀rẹ̀ sí ní gbé epo láti ọ̀dọ̀ Dangote. Èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà kọminú, bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kòbákùgbé sí ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, pé ṣe ni ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ bàbá tó pe ìyàwó àti àwọn ọmọ rẹ̀ pé mo fẹ́ kọ́lé alárinrin ọjọ́ iwájú fún yín, títí tí màá fi parí ilé náà kò sí ẹni tí ó jẹun nínú ilé yìí. Ẹ jọ̀ọ́, ìbéèrè ni wípé bí ebi bá ti lu àwọn ọmọ àtìyàwó pa, ta ni ó gbé ilé tí bàbá náà kọ́ sílẹ̀ fún àwọn ọmọ? Rotimi Orílọ́à ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.